Pé ń ọ̀jẹ̀ nǹkan kan.
Allahu akbar.
Tó bá sálámà lẹ́nu ọ̀nà bí wọ́n bá ti gbé ìwọ̀tanu kẹ́kẹ́ yóò pẹ́ tèmi ní èmi rí mọ̀kànlí sáré rí bàbá òkè é ṣe ọ̀rọ̀ tọ̀rọ̀ tí ó sáré bọ́ bá déwájú mi ni ò ní sáré mọ́. So bọ́ bá ti wá dọ́dọ̀ mi yóò wá jókòó wá ní ṣé ẹ gbàgbé wa ẹ dákun torí Ọlọ́run. Mo ní tún sálámà sí yín ni mo ń bọ̀ láti kíní kan ni mo ní tún sálámà sí yín ni. Nígbà mo ń sọ fáwọn ọmọ inú mọ́tò àmọ́ gbọ́dọ̀ má bàa prógráàmù yìí. Dáadáa yín ò ní bàjẹ́ o.
Àmín.
Dáadáa yín ò ní bàjẹ́ o.
Àmín.
Ilé mú àwọn awọ́díìsì láti Tógò. Ọwọ́ yín jìnnà o.
Wàláhì.
Ọwọ́ yín jìnnà. Ẹlòmíì lẹ́kọ̀ọ́ ń bí náà ní gbé wà láì kọ̀ọ̀rárẹ̀ èkó kankan mú. Kọ̀ọ̀rárẹ̀ èkó kankan mú pé mo fẹ́ fún ọ láwọ̀. Bí wọ́n tà á tọ̀ dáadáa yín ò ní bàjẹ́.
Àmín.
Ẹ bá mi sàlámù náà sàrà kan fún Alhaji wa Abubakar.
بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب.
Ọjọ́ òní ti yẹ yín Ọlọ́run ọwọ́ lánàá Muhammad gbogbo ọjọ́ tẹ́ ẹ bá ń pèdé báyìí ẹ máa rí yàn.
Àmín.
Àwọn èèyàn gidi lẹ kójọ fa. Àwọn èèyàn gidi lẹ kójọ. Àwọn èèyàn gidi lẹ kójọ.
Àfọláì mórí.
Bá a bá rí ohun 30 oní 30,000 nù wọn ó sì wọ́n.
Ó kéré díẹ̀.
Àbí ó kéré díẹ̀.
Wọ́n náwó náà.
Àwọn oní 30,000 náà sì ẹni owó rẹ̀ ọba sì pé 30,000 tẹ́ ẹ̀ gba 30,000 lọ́rẹ̀ tẹ́lẹ̀ yóò san yóò pé 30,000 àbí ọba fẹ́ gbọgbọ̀n àwẹ̀ lókù.
Allah.
Àbí ọba fẹ́ gbọgbọ̀n àwẹ̀ lókù. Tó nítorí náà ẹ lọ jókòó, ẹ lọ jókòó.
Ẹ lè jókòó.
Tọ́ ẹ̀yin awọ́dís, ẹ̀yin olóyè, mo kí wa, mo kí wa, mo kí wa tẹ̀mítẹ̀mí taratara.
Naam.
Ọlọ́run ó wọlé Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ẹ̀yẹ tòní tẹ̀ ń ṣe Ọlọ́run ò ní ṣe láṣẹ mọ́.
Àmín.
Ọlá títóbi Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run fúnra ara rẹ̀ lọ́lọ́ Mahama ó gbé ẹ̀wù ìyẹ̀wù ẹ̀yẹ kọ́ yín lọ́rùn ẹ̀ wá ní tẹ́ ẹ̀ ní tí ẹ̀ ní kàbùkù.
Àmín.
Ọlá títóbi Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀rí ń tá mo kàn fẹ́ bá a sọ náà ká tó máa gbé ọpọ́n ọ̀là lé wọn lọ́wọ́. Ọ̀rọ̀ yín ó mú dùnnú dání lénìí. Mo sì tún fẹ́ kẹ́ ẹ tún rówó nídàkejì náà. Kẹ́ ẹ tún ẹ̀yin náà kẹ́ bẹ́ẹ̀ bá délé ẹ tún Ọlọ́run bẹ̀. Wọ́n rí mi ni ẹ fi pè mí.
Bẹ́ẹ̀ni.
Lọ́sí wọ́n ti pè mí tí wọ́n ń wá fún mi láwọ̀ọ́rù tí wọ́n ń fún mi lóye. Wọ́n rí mi ni o. Wọ́n mọ̀ mí ni o. Ìwọ Ọlọ́run ló ní wọ́n mọ̀ mí o. Bọ́ bá dọ̀la májè wọ́n sọ pé àwọn ọ̀mọ̀ mi mọ́.
Àmín.
Torí gbogbo ohun tí wọ́n ń ṣe fún yín lónìí, wàláyì, ẹ̀wù jẹ̀gbọ̀n ni wọ́n ń dábọ̀ yín lọ́rùn o. Àfọ́ gbọ́dọ̀ sọ pé mọ́sálásí táwọn fẹ́ kọ́ yìí, àwọn pè yín, àwọn sọ pé iye báyìí báyìí ló yẹ kó ní kálukú yín ó fi lẹ̀kẹ́ wá dá ságídí, ẹ̀ jìyà rẹ̀ wájú Ọlọ́run.
Allah. Àmánà ni.
Àkó yín jọ lásán o, nítorí ká lè mọ̀ pa ní olùrànlọ́wọ́ nínú Islam. Nítorí káàfọ́ ò lè mọ̀ pé àní mo fẹ́ kọ́ mọ́sálásí, mo sì léèyàn, ẹ̀yin náà lèèyàn tó ní o. Gbogbo oyè tó fún yín lónìí àtàwọn ọdún tá a máa gbé lẹ́nì kọ̀ọ̀kan lọ́wọ́, ẹ dákun, ẹ dúró lórí ẹ̀. Àwọn ẹni tí àkọ́kọ́ gbà wọ́ọ̀dù ní gbogbo ní àkọ́kọ́ bẹ̀rẹ̀ ayé, Masha Allah.
أعوذ بالله من الشيطان الرجيم.
Bismillahir
بسم الله الرحمن الرحيم.
Masha Allah.
ولقد أخذ الله ميثاق بني إسرائيل وبعثنا منهم 12 نقيبا.
Masha Allah. Allah.
وقال الله إني معكم.
Lórí májẹ̀mú.
لئن أقمتم الصلاة وآتيتم الزكاة.
Ó de Ní. Ó di méjì.
وآمنتم برسلي.
Ó di mẹ́ta.
وعزرتموهم وأقرضتم الله قرضا حسنا.
Ó di mẹ́rin. Ó di márùn-ún.
لأكفرن عنكم سيئاتكم.
Máṣá.
ولأدخلنكم جنات تجري من تحتها الأنهار.
Ọmọ mi nù láti Togo.
Tógò.
Togo.
Ìyá àpapọ̀.
Ó kúrò nílé pẹ̀lú dáadáa, ó tún balẹ̀ dáadáa.
Náà.
Àmín.
Amínà.
O sì ní parẹ́ máyé lára.
Àmín.
Àmín.
Nígbà mo wà ní Togo, ẹnìkan tó gbọdọ̀ sí oúnjẹ fún mi.
Bẹ́ẹ̀ ni sà.
Torí mi ì jẹun lóde.
Ọlọ́wọ́ síbí làlájà.
Gbogbo bí n bá sì ń lọ ibì kan, wọ́n kó tí wọ́n jẹ nú pọtifólíò mi ni.
Bẹ́ẹ̀ ni.
Èmi ì jẹun, mi ò jẹun lóde rí.
Bẹ́ẹ̀ ni.
Mi ò jẹ́ rí.
Àwa náà àjẹyìn náà sà.
Bí n bá fẹ́ mu tíì, bẹ́ẹ̀ bá dénú mọ́tò mi nísìnyí, ẹ bá fúláṣkì tí mo fi ń gbómi gbóná kiri.
Bẹ́ẹ̀ ni sà.
Àti kọ́ọ̀pù mi rẹ̀ ń bẹ̀, so kò sí wàhálà tí ì ti wà ń bẹ̀ ọ̀rẹ́dì. Mi jẹun lé olé. Ṣùgbọ́n ọmọ mi yìí nìkan ó lọ dáná fún mi ní Tógò.
Allah akbar. Ní Tógò.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ yìí sì àwọn tí mò ń kú lẹ́yìn wọn yìí.
Àwa náà mánéjì jẹun ni, torí àwa náà yìí jẹun.
Ẹ̀yin náà la jọ, ẹ̀yin náà la jọ, ẹ̀yin náà la jọ, ẹ̀yin náà la jọ sà.
Àwa náà yìí jẹun.
Èyí tí wọ́n gbé fún yín níbi àti ń bọ̀ nǹkan bẹ́ẹ̀ dá ń tó kọ́.
Allahu Akbar.
Àti ìjẹ́ àti ìjẹ́.
ولقد أخذ الله ميثاق بني إسرائيل وبعثنا منهم 12 نقيبا وقال الله إني معكم.
Masha Allah. Jalla ma la yakun. Ẹ̀yin olóyè wa tòyí, ẹ̀yin awọ́díìsì wa lẹ́nìí.
Allah.
Tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé wọ́n la ẹ̀wù wọ́n la ẹ̀wù pé mo bọ́ wáṣẹ́ tó máa ṣe tó gbọ́dọ̀ yẹ tó gbọ́dọ̀ gbò ni wọ́n làáfàá dábọ̀ yín lọ́rùn lónìí o. Èyí tó bá jẹ mẹ́rin ń bẹ̀ ẹ máa rẹ́rìn rẹ̀ lọ́lé. Èyí tó bá jẹ máa ká ronú sí pé tọ́ etí akọrùn mi bọ̀ yìí kó ni wọ́n yanjú ẹ̀ ká tètè máa bẹ lọ́hùn.
إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها فحملها الإنسان
Allahu Akbar.
إنه كان ظلوما جهولا.
Jalla ma la yakun.
إنه كان ظلوما جهولا.
Nǹkan tá à ń pè ní àmánà, bó bá dọjọ́ àkìyámà, Ọlọ́run ó lè jẹ́ pé nítorí àmánà lásán èyí ó fi dẹni ìyà wájú Ọlọ́run.
نعم.
Yóò sì kírun, tí ó gbààwẹ̀, tí ó yọ sàká, tí ó tún níwà rẹ̀, ṣùgbọ́n àmánà tí ò sí fún wàláhì yóò wọná Ọlọ́run.
عرضنا الأمانة على السماوات والأرض.
Ọlọ́run lẹ́mi Ọlọ́run ọ̀bọ̀ àfa. Ọlọ́run ni mo gbé àmánà kalẹ̀, mo pe sánmà, mo ní ọ wá gbé, mo pe lẹ̀kọ́ wá gbé, wọ́n yẹrí, mo tún wá pe òkè
Hey.
kó náà wá gbé, òkè náà tún yẹrí o.
Náà yẹrí.
Wọ́n gbúrò àmánà ara wọn sì ń gbà àmánà tí wọ́n kà kún tọ́ dẹ́mi èèyàn lè gbé ya tó bá dọ̀dún tí mọ̀ ń ràn lọ Mákà, ìwọ gan alára sì ní gbogbo tí ń bẹ lápò rẹ irọ́ ni.
Irọ́ ni lórí irọ́. Agídí ló ń gbẹ́ fi ń jẹun.
Àwa èèyàn àyè kà á kún ọba àyàn ṣàdéhùn, ọwọ́ adé ọwọ́ adélé rẹ ǹjẹ́ ọmọ rẹ kú, ọwọ́ adélé rẹ ọwọ́ abojú jẹ́ lọ́wọ́ ní
Tó gbọ́ ni.
ẹni ọwọ́ ẹni ọ̀sàdéhùn fún ọ̀la sì ni ó yanjú ọ̀rọ̀ rẹ̀, ó sì dọ́dọ̀ rẹ lónìí wọn lọ́mọ rẹ kú. Ọ gbọ́dọ̀ torí ọmọ rẹ kú kọ́ ọmọ má déhùn sẹ́ ọ yanjú tiẹ̀ torí ìdọ́bù ìyà ló jẹ níwájú Ọlọ́run.
Yanjú tiẹ̀. Wàhálà
Àmánà ó ṣe pàtàkì. Ọlọ́run ní mo gbé àmánà yìí kalẹ̀, mo gbé fún sánmà, sánmà kọ̀, mo gbé fún ilẹ̀, ilẹ̀ kọ̀, Mo tún wá gbé fókè, òkè náà yẹrí fún un.
tó yẹ òkè.
Gbogbo wọn ni ẹ bẹ̀rù, ẹ̀rù àmánà bà wọ́n. Ṣùgbọ́n
فحمل الإنسان،
ọmọ èèyàn gbé.
حمل الإنسان،
Ádámà gbé o.
فحمل الإنسان
Ànábì Ádámà gbé sẹ́ẹ̀.
إنه كان ظلوما جهولا.
Ọlọ́run ní tọ́jà Ádámà ó gbé ńjọ́ náà.
إنه كان ظلوما
Zaluman jahula.
جهولا.
Jalla man
إنه كان ظلوما جهولا.
Ignorance, àìmọ̀kànmọ̀kàn. Ọlọ́jà ànábì Ádámù gbé. Lọ́wọ́ àdọ̀ràn sí gbogbo wa lọ́rùn.
Ló dọ̀ràn.
Bá Ádámà náà bá gbé ńjọ́ náà kò ní sí nǹkan tá à ń pè lámàánà, kálukú ọkàn máa lo ayé rẹ̀ lọ níbẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣùgbọ́n àmàlà al-insan,
وحمل الإنسان
ànábì Ádámà gbé àmánà ńjọ́ náà.
إنه كان ظلوما جهولا.
Ọlọ́run ní kò ṣàbòsí fún ara rẹ̀.
إنه كان ظلوما جهولا.
Àìmọ̀kan rẹ̀ lójú ọ̀ṣàbòsí o. Àìmọ̀kan rẹ̀ ni o. Àmánà lẹ́gbàá lónìí yìí o.
Ẹgbàmọ́nà.
Àdéhùn Ọlọ́run tẹ́lẹ̀ tẹ́lẹ̀ òun ni pé
ولقد أخذ الله ميثاق بني إسرائيل
àwọn tó kọ́kọ́ gbà wọ́ọ̀dù láyé tí wọ́n kọ́kọ́ joyè láyé tọ́lọ́run lòun fún lóyè.
وبعثنا منهم 12 نقيبا.
Àwọn 12 ni gbogbo wọn. Àwọn náà làwọn akiri yóò máa pè lọ́mọ 12, àwọn èèyàn 12 tó jọmọ ẹ̀yìn Jésù. Àwọn ọmọ Bani Israẹla 12 tí wọ́n kọ́kọ́ gbà wọ́ọ̀dù nù. Lórí májẹ̀mú.
وقال الله إني معكم.
Ọlọ́run lẹ́yìn méjèèjìlá ọ̀rọ̀ náà yóò máa wá jẹ mẹ́yìn tẹ́ ẹ jókòó yìí, ọkùnrin yín obìnrin yín.
Now.
Ọlọ́run lẹ́yìn méjèèjìlá.
وقال الله إني معكم.
Ọlọ́run lẹ́bi Ọlọ́run ó máa wà pẹ̀lú yín.
وقال الله إني معكم.
N ò ní fi yín lẹ̀ nígbà kan.
إني معكم.
Ẹ ní dààmú.
إني معكم.
Ẹ ní kan wàhálà.
إني معكم.
Gbogbo tó lè dá wàhálà alẹ̀ sínú ìgbésí ayé yín àbí lálùkì àmọ́ mo ti bá yín nùnú.
وقال الله إني معكم.
Lórí májẹ̀mú ni o. Alákọ̀ọ́kọ́ májẹ̀mú náà.
لئن أقمتم الصلاة.
Ọlọ́run ní bẹ́yìn méjèèjìlá àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ jókòó tẹ́ ẹ gbà wọ́ọ̀dù lónìí àtàwọn olóyè. Ọlọ́run ló kúrú gbà tẹ́ ẹ bá ti ń kírun wákàtí 5 fẹ́mi Ọlọ́run.
وقال الله إني معكم.
Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé ìrun ọ̀ranyàn ni ọ̀ranyàn, kódà bó ń kú lọ kẹ́hẹ́, bó ń kú lọ kẹ́hẹ́ ọgbọ́dọ̀ kí kẹ́ ẹ bẹ́ẹ̀ ń jẹ́ ọ̀pá ọ náà ló ní òkì.
Allah.
Yóò kúkú pa ọ́. Yóò pa bí ọba pa ọ́ níbi àárẹ̀ tí ń ṣe ọ lọ́wọ́ tó kírun yìí. Ọ lọ lára ni o, ọ ń bọ̀ ọ́ tó jọ ni o, yóò padà pa ọ́ ń bọ̀ tí ọba pa ọ́. Yóò sì béèrè nù ọ̀run rẹ tó kí.
لئن أقمتم الصلاة
Ọlọ́run níbi ẹ bá ti ń kírun wákàtí 5 yín.
وآتيتم الزكاة.
Tẹ́ẹ̀sì ń yọ sàkáàtì nínú owó yín, ọ̀pọ̀lọpọ̀ wa tá a wà ń bí la àmọ́ tí wọ́n ń pè ní sàkáàtì. Ọ̀nà tá à ń fi yọ sàkáàtì kọ́ ni à ń fi yọ. Bọ́ bá fẹ́ yọ sàkáàtì, ó jẹ gbèsè sàkáàtì. Bóyá a lè sọ pé o ní 1 million lọ́wọ́ fún sàkátọ̀ fẹ́ pín, má pín inú ẹnfílóòpù ní 5,000 àbí 2,000 kọ́ máa kó lọ mọ́sálásí, ọ máa lọ fi dààmú ìmáàmù kan pé ẹ bá ń pín fáwọn àfáà yín.
Fún sàká.
Ọlọ́run ọgbà sàká èèyàn ọ̀gbá.
Ẹjẹ́ sàká mi ó kárí o.
Bọ́ọ̀bà yọ sàká irú wọ 1 million tó ní lọ́wọ́ yẹn tó fẹ́ pín sàká, wú ẹnìkan sùnsùn dá owó yẹn méjì, Ó fún ẹnìkan nílàjì pé mo fẹ́ kọ́ ọ máa fowó yìí ṣòwò rẹ, owó rẹ tó ní ọ̀lọ́ déédéé, mo fẹ́ kọ́ ọ máa fi ṣe. Wá fi sẹ́mi o pé bọ́ bá di ìwòye ọdún tó ń bọ̀, ìwọ náà yọ òróǹro tí ń bẹ nínú ẹ̀.
وآتيتم الزكاة.
Bẹ́ẹ̀ bá ti yọ sàkáàtì nínú owó yín,
وقال الله إني معكم.
Ọlọ́run lémi Ọlọ́run ọba mọ̀ ń bẹ pẹ̀lú yín. Mọ̀ ń bẹ pẹ̀lú yín, kò sí nǹkan kan tí ó ṣe yín.
Kẹta báyìí.
Ẹlẹ́ẹ̀kẹta,
وآمنتم برسلي.
ẹ sì nígbàgbọ́ pẹ̀lú àwọn ànábì yín.
آمنتم برسلي.
Àwọn àfáà tí wọ́n ti ń dá wa lẹ́kọ̀ọ́ ń bí lénìí, a gbọ́dọ̀ gbà wọ́n gbọ́.
وآمنتم برسلي.
A ti nígbàgbọ́ pẹ̀lú ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
A sì gbàgbọ́ àwọn ànábì Ọlọ́run yòókù náà gbọ́ pé ànábì Ọlọ́run ni wọ́n. A gbọ́dọ̀ gbà wọ́n gbọ́. Àwọn àfáà tí wọ́n wá ń bẹ pẹ̀lú wa ní ìsìngbà tá àkúkú ránàbì kankan. A gbọ́dọ̀ gbà wọ́n gbọ́. Má fi ìwà àfáà ṣe àfáà mi ń bẹ tó yẹ pé ògógóró ní mu.
Kò kàn.
Ó máa fi lò sẹ́.
Àbí àfáà kan jò ní ọ sáré wá bọ̀ mí lọ́wọ́. Sáré wá bọ̀ mí lọ́wọ́. Ó wá mú mi lọ́wọ́. Wọ́n wo ó mú mi kankankan.
Ẹnu ẹ̀ wá rùn.
Ẹni wá ní ó ṣẹ̀ṣẹ̀ mú kinní kan kinní ẹ̀.
Ó ti mọ̀ gbogbooro ti mọ̀ pẹlẹbẹ.
Wọ́n lọ já wọn ní pẹlẹbẹ ó sì ní
Pẹlẹbẹ ni.
Pẹlẹbẹ ni.
wọ́n bá ní pẹlẹbẹ ní
Ó
Wọ́n á ṣiṣẹ́
mú.
fi lò sẹ́.
kíṣẹ́ lára rẹ̀.
Àyè wò yẹn máa fa lára wọ fílẹ̀ pẹ̀lú Ọlọ́run. Níbi Ọlọ́run ó ti dá sẹ̀ríà fún ọ̀tọ̀ ni kọ̀ọ̀kan ọ́.
وآمنتم برسلي.
Ọmọ àfáà ló ní sìnà kò sí àní-àní má wọrí ara rẹ̀.
آمنتم برسلي.
Ọ gbọ́dọ̀ nígbàgbọ́ pẹ̀lú àwọn tó ń bá yín sọ̀rọ̀ Ọlọ́run.
وعزرتموهم.
A sì ń láti ràn wọ́n lọ́wọ́.
وعزرتموهم.
Ẹ ràn Ájì Abubakar, ẹ ràn lọ́wọ́, ẹ ràn lọ́wọ́. Òun ló gbé ọ̀rọ̀ mọ́sálásí kalẹ̀. Ẹ̀jẹ̀ 31 ló ti ń bọ̀rọ̀ akọni ń kéwù á ṣe kínní kan ló ti ń bá a bọ̀.
31 years. Allahu Akbar.
Allahu akbar.
Ilẹ̀ ta sí.
Ẹ wá dákun, nígbà tí èèyàn bá ti ń bá nǹkan bọ̀ láti bí 30 ọdún ó lé kan sẹ́yìn, ṣé ó yẹ kó ṣẹ̀ṣẹ̀ máa wá sọ pé òun ó pè wájọ kó ń fẹ́ kọ́ mọ́sálásí? Ó sì ń sọ fáwọn èèyàn ti pẹ́, wọn ò kú dáhùn náà ni. Ọlọ́ni kó o tó lè nífàyàbalẹ̀ sí mi, ṣèrànlọ́wọ́ fáwọn tí tó ń gbọ́rọ̀ Ọlọ́run tí à ń fi Kùránì kọ́ yín, ẹ ṣèrànlọ́wọ́ fún wọn.
وأقرضتم الله قرضا حسنا.
Ẹ wá tún yá Ọlọ́run lọ́wọ́ lọ́nà bíi tiẹ̀ tiẹ̀ ẹbí tẹ́yìn náà mọ̀ pé kódà o sọ̀rọ̀ fápọ̀ ọ̀tún òsì ọgbọ́dọ̀ mọ̀ ọ̀yá Ọlọ́run lówó nù.
وقال الله إني معكم.
Ọlọ́run bẹ́ẹ̀ bá ti ń ṣe àwọn nǹkan márààrún yìí, èmi Ọlọ́run ń bẹ pẹ̀lú yín o. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ joyè lónìí, àtẹ̀yìn awọ́dís, àbẹ̀wò Ọlọ́run ọba má ṣe léyìí lópin ẹ̀yẹ fún yín.
آمين.
Amina.
Jẹ́ kó ríire náà kalẹ̀ fún yín. Wọ́n láti tóbi Ànábì
آمين.
Amina.
wa Muhammad.
Sallallahu alaihi
Sallallahu alayhi wa
Ẹ jẹ́ ká
wasallam.
sallam.
jọ panu pọ̀ káké Suratul Fatiha kan.
Fatiha kan.
Ẹyọ kan.
Fatiha yẹn olọ́pàtàkì jù. Olọ́pàtàkì jù.
Bẹ́ẹ̀ni.
Ọ̀nà tó fi pàtàkì ni pé ìrun tá a bá kí tá a ké Fatiha kò wúlò.
Kódà kó tó ń di bákàrà ń bẹ̀.
Ọba àsọ bàbá kára kalẹ̀ kó ka ogbó tọ́ ha ọ̀ka ogbó ẹ̀ lórí ó ti dọ̀ràn yàn.
Láì ní Fatiha nú.
Láì ní Fatiha nú kò wúlò.
Ẹ̀ẹ̀mejì ló sì sọ̀kalẹ̀.
Suratul Fatiha yìí náà ló sọ̀kalẹ̀ lọ́nà méjì.
Ìyá kúmọ̀ lọ.
Ọ̀kan sọ̀kalẹ̀ fún Ànábì Muhammad ní Maka, èkejì sọ̀kalẹ̀ fún ní Madina.
Sallallahu alayhi wa sallam.
Ìyá kúmọ̀ lọ.
Ẹ jẹ́ àwa fọlá yẹn náà tọrọ gbogbo ẹ̀yin tí
Ẹ̀ ń gbà
Ẹ jẹ́
ẹ
wọ́ọ̀dù yín.
olóyè.
gba àwọ́ọ̀dù lónìí àti ẹ̀yin olóyè abẹ́ Ọlọ́run.
Ẹ̀bẹ̀.
Ẹ̀yin olóyè ẹ dákun ẹ má fòye yẹn ṣeré. Bí wọ́n bá pè yàn ní ìyálájẹ́ àdínì, kó jẹ́ kó wọn máa hàn ní mọ́sálásí ń jojúmọ́ o.
Allahu akbar.
Bẹ́ẹ̀ni.
Bí wọ́n bá pè yàn látẹ̀sìn sí, Ẹ̀sìn ni kó múra sí kó máa tún ṣe o.
Wọ́n jẹ́ jà mọ́sálásí o.
Má dájà alẹ̀ mọ́sálásí o. Arówó sàdínì ò níbi ọ̀nàwó sí má o ti kọjá ẹni tí ó máa lọ fowó mọ́ eléré lórí.
Wọ́n dé pásítọ̀.
Tó máa wá jó ń bẹ̀, tó máa jó tó wà múra kankan kan bẹ̀. Ládàá kankan ò sí bí yẹn, ṣùgbọ́n bí wọ́n ti sọ pé ọ pé máa náwó sí i, arówó sàdínì la fi ọ jẹ, máa fowó náà sàdínì.
Allah.
Ó ṣe pàtàkì fún wa. Àlùbáríkà gbogbo wa, Ọlọ́run ó jẹ́ ó kalẹ̀.
Àmín.
Allah Fatiha fún
Allah Fatiha lápapọ̀.
Àlùbáríkà gbogbo wa, Ọlọ́run ó jẹ́ ó kalẹ̀.
Àmín.
Àlùbáríkà gbogbo wa, Ọlọ́run ó jẹ́ ó kalẹ̀.
Àmín.
Ẹ jẹ́ ká fi sùúrù ké Suratul Fatiha.
Allahumma àmín.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب